Afárá Èkó yóò wà ní títì pa fún wákàtí 24. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde pé àwọn yóò ti afárá tó wọ Èkó Bridge láti Apọ́ngbọ̀n Bridge fún wákàtí 24 ní ọjọ́ Àìkú. Ìjọba ní àwọn ń gbé ìgbésẹ̀ náà láti ṣe àtúnṣe àwọn ibi tó bàjẹ́ ní orí afárá náà. Àwọn tí yóò máa ṣàkóso àtúnṣe náà ní Iléeṣẹ́ tó ń rí sí Iṣẹ́ Àkànṣe ní ìpínlẹ̀ Èkó ní àjọṣepọ̀ pẹ̀lú Iléeṣẹ́ Ìjọba Àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ Iṣẹ́ àti Ilégbèé. Akọ̀wé àgbà ní Iléeṣẹ́ Ìjọba ìpínlẹ̀ Èkó, Abdulhafiz Toriola ní títí orí afárá náà fún wákàtí 24 yóò fún àwọn ní àǹfààní láti tètè ṣe àwọn ibi tó ti bàjẹ́ níbẹ̀. Bákan náà ni ìjọba ní àwọn ẹ̀ṣọ́ ojú pópó yóò wà ní ìkàlẹ̀ láti rí i pé èyí kò fa súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ ní ojú pópó náà. Agbègbè tó ṣeé ṣe kí títì afárá náà ṣàkóbá fún ni àwọn tó ń bọ̀ láti agbègbè CMS, Marina, Ìjọra àti àwọn ọ̀nà mìíràn tó wọ Lagos Island àti Lagos Mainland bákan náà. Ó ní àtúnṣe náà pọn dandan fún afárá Apọ́ngbọ̀n tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.